Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ọgbẹ́ olólùfẹ́ ta Ọlọ́run káàkiri àgbáláyé, akí yín kú ọdún, akí yín kú ọdún láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ojú tẹ fi gbogbo òní fọ́, ojú tẹ fi gbogbo òní di, láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ó yẹ kí n ti ṣọ̀pọ̀lọpọ̀ fídíò, ṣùgbọ́n àwọn kan ló lọ́ mọ́ra wọn ló fà á tí ẹ fi ń fọ́nra wa lẹ́nu ọjọ́ mẹ́ta. Gbogbo olólùfẹ́ wa, ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú. Mo kàn ní sáré ṣe fọ́nrán eléyìí pàápàá ni, torí ọ̀rọ̀ tí tó kan gbogbo àwa oníṣẹ̀ṣe lápapọ̀ ni. Kí n tó lọ, kí n tó tẹ̀wájú, ẹ bá wo fọ́nrán yìí.
Wá o.
Ẹ jẹ́ kí ẹ ṣe security dà láì dà.
Àwọn yóò dúró lẹ́yìn wọn.
Ẹ wá, ẹni sùúrù, ẹni sùúrù, tó wá bí ó ti ní máa ṣe arrange àbẹ̀rẹ̀ ìbá kàkà máa fi nǹkan yẹn wọ̀ náà. Ah ah, you don't just come here. People at another láti sọ pé tọ̀ ní tó bá yẹ ká ṣe ká ṣe. Just
Chairman.
Understand.
Ẹ̀dúró báyìí. Ọ̀ya. No, abẹ́ẹ̀ta yẹn wá dúró náà. Sunday dà? Sunday mọ̀fọ́ president. President, oya oya oya. Ẹ̀mẹ́ta náà. Ẹ̀mẹ́ ti bẹ̀rẹ̀ o.
Èmi ti bẹ̀rẹ̀ o.
Ó ti bẹ̀rẹ̀ o.
Ẹ̀mẹ́ ti bẹ̀rẹ̀
Mo ti bẹ̀rẹ̀ o. Live dẹ̀ sí pause.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Akira wa káàkiri gbogbo ibi tí a ti máa wò wá káàkiri gbogbo àgbálá ayé pátá. Àánú Ọlọ́run ọlọ́mọdé kí ó fi wálẹ̀ láíláí. Ọlá àwọn ènìyàn wájú Ọlọ́run. Awuyewuye kan ní lọ ní orí mídíà láti ìjẹta. Oríṣiríṣi péjì ni wọ́n fi ń gbé pé ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìsàlẹ̀ kókò ní ìlú Ìlọrin, tí ń jásí pé ní ìkan nínú àwọn oníṣẹ̀ṣe tí àwọn náà wá kọ́ ilé sí àdúgbò ní ìsàlẹ̀ kókò, wọ́n ní ilé wọn pé ilé náà pé ó jóná. Àwọn ń gbọ́ awuyewuye lérí pé ní àwọn mùsùlùmí ni wọ́n fi iná jó ilé náà. So ọ̀rọ̀ yẹn, àwọn community ni wọ́n wá mú iná tí wọ́n fi jó ilé náà. Ọ̀rọ̀ wọn ó wá ariwo ń gbalẹ̀ lórí mídíà lọ́tún lọ́sì. Àgbọ̀ nǹkan míì mọ́ kọjá rẹ̀ láti jẹ̀ta. Lóríṣiríṣi ìlú mi, àwọn ẹlòmíì ó pè pé ní ẹgbọ́ kí ló ṣẹlẹ̀ nílọrin, kí ló ṣẹlẹ̀ ní ìsàlẹ̀ kókó. Ọ̀rọ̀ yẹn wá rú wa lójú, àwa fẹ́ kí ẹ tan ìmọ́lẹ̀ síbẹ̀ gẹ́gẹ́ bí àlàyé náà bó ṣe fi jẹ́, torí pé ní tá a mọ ìlú yìí mọ̀ ni pé ní bàbá wa ọlọ́lá ọba ìlú Ìlọrin. Ẹ já wí lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ ká wí lẹ́ẹ̀kan sí i. Wallahu yasimuka minan nas la takhafu daraka wala tahza wala hawla wala quwwata illa billahi àlìyá. A rí i pé igbe tí bàbá máa ń ké gbogbo ìgbà náà ni pé ní àlàáfíà, àlàáfíà, àti kìrìsìtẹ́nì àtòníṣẹ̀ṣe àti mùsùlùmí. A gbọ́ ìjà rí láàrin pé kí bàbá sọ pé ní ó dáa, ẹ lọ́ọ́ bẹ́lẹ̀ yìí, kírísítẹ́nì ní ṣe, mùsùlùmí ní ṣe, nkálukú náà bàbá gbà láàyè kó ṣe ẹ̀sìn rẹ̀ nínú ìlú yìí. So òun náà wá ní a fi ní kí ẹ bá a ṣàlàyé bó bá ṣe jẹ́ fún gbogbo ayé tí wọ́n ń wò wá báyìí. Ẹ dákun.
A dúpẹ́ fún ẹ̀yin oníròyìn wa. Ọlọ́run ò ní jẹ́ kí ẹ ṣiṣẹ́ sí i.
Orúkọ yín?
Èmi tí mo gbé wájú yìí, orúkọ mi ni Umar Damegoro, tí mo jẹ́ chairman Ọjàgbọ̀rọ̀ Youth Development Association, tí jẹ́ olórí àwọn ọ̀dọ́ ní gbogbo Ọjàgbọ̀rọ̀, tí ìsàlẹ̀ kókò yìí jẹ́ ẹ̀ka kan lára rẹ̀.
Nam, ẹ̀yin gẹ́gẹ́ bí chairman ìsàlẹ̀ kókò yìí tó ní pé àwọn mùsùlùmí ló jó ilé ìyá àbíyè níná, kí lẹ lè rí sọ sí i?
Ṣe rí ìbéèrè tẹ béèrè yìí, misinformation ni ó wáyé ní ìgbà yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní agbègbè ilé, agbègbè tí ìyá yìí kọ́lé sí, ọ agbègbè Ọjàgbọ̀rọ̀ generally, àwa ẹlẹ́sìn tá a wà ń bẹ̀, a pé oríṣiríṣi tí kálukú sì ń ṣe ẹ̀sìn tiẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àìmọye ọdún. Ẹlẹ́sìn kò dí kan lọ́wọ́, ẹlẹ́sìn kò sì dí kejì lọ́wọ́ ní àtijọ́ tá a ti ń gbégbé àlàáfíà pẹ̀lú ara wa. Àmọ́ tó wá ṣẹlẹ̀ ni pé ìṣẹ̀lẹ̀ ìyá ìbíyè tí ó ṣẹlẹ̀ yìí ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, ìgbà tá a gbọ́ sí ìṣẹ̀lẹ̀ yẹn, ó ṣe wá ní kàyéfì. Àkọ́kọ́ náà, àkọ́kọ́ bá ìyá yìí, àkọ́kọ́ bá wọn kẹ́dùn pẹ̀lú gbogbo dúkìá wọn tí ó nù. A dúpẹ́ ní pé ilé ló jó, Ọlọ́run ní kó bá ẹ̀mí lọ. Àti tó kéré àti tó tóbi nínú dúkìá ìyá yìí, Ọlọ́run ọba yóò bá rọ wọn lójú, bí sì bá ṣe àdápadà ètò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n máa ní tí Nǹkan bá ṣẹlẹ̀ báyìí tó bàjẹ́, ilé ọba tó jóná, ẹwà ló bù sí. Pẹ̀lú ògo Ọlọ́run, àlékún tó jùlé Ọlọ́run bá ṣe fún ìyá yìí pẹ̀lú ògo Ọlọ́run. So tó wá ṣẹlẹ̀ ní pé yọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní alẹ́ ẹjọ́ náà, a kàn sáré dédé pé òkè tèmi wà torí ìsàlẹ̀ yẹn lé wa, òkè lèmi ń gbé. Panápaná wọlé. Ìgbà tí panápaná wọlé, wọ́n paná, wọ́n jáde padà. Gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ tèmi jẹ́, máa lọ síwádìí gbà ibo ni ilé tẹ̀ ti ń jó. Ìgbà tí débẹ̀, mo bá pé àwọn èèyàn péjọ tí kálukú bu omi lọ́tún, tí wọ́n ń bu omi ní òsì, kó tó di pé panápaná gan dé tí wọ́n bá wọn paná yìí. Àwọn bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí kí ló dé, bóyá ilé ṣe jó, ṣé náà bẹ́ẹ̀ ni wọ́n ní pé kò sí náà. Nínú ìwádìí tí àwa ń ṣe, àwọn kan ní láti nǹkan bí aago 7 àbágo 6 nílé tí ń jó. Àmọ́ ìgbà tí àwọn padà sí àkíyèsí pé léyìí ń jó, ó di ẹ̀ǹkan bí aago 8 tí fẹ́ràn lè lù tí wọ́n ń kírun ìṣáì lọ́wọ́. Wọ́n á wí òkè wọ́n ń ṣẹlẹ̀ pé ìyá yìí ni wọ́n fi iná bọlé òun ni wọ́n fi lé bọlé òun ni. Bó lórí àwọn ìyá wa tí ń gbé bẹ́ẹ̀ àpèrè àjọ. So possible kíkan báyìí ṣẹlẹ̀? Àkọ́ possible kó ṣẹlẹ̀. Kí ni ìdí tí ò fi possible ni pé ìyá yìí ti ń gbé bíbá yìí nísìn, ó ti lé ní close to 20 years tó ti wà ń bẹ̀, tí ń ṣe ẹ̀sìn rẹ̀, tí a sì ń ṣe títí wa. Tí ẹ bá wo ibi tí ìyá yìí kọ́lé sí, ilé ìyá yìí ni. Tí ẹ bá wo kankan tí mo náwó sí yìí, mọ́sálásí ló wà ń bẹ̀. For over 20 years ìyá yìí ti wá wà ń bẹ̀, ń ṣe tiẹ̀, wọ́n sì ń ṣe tiwọn, tí ó sì díra lọ́wọ́. Tẹ́ bá wo ilé ọ̀tún, tẹ́ bá wo ilé òsì, gbogbo àwọn tó wà ń bẹ̀, mùsùlùmí àti kírísítẹ̀n ló wà ń bẹ̀. Ẹ̀sìn kan ò dí kan lọ́wọ́ ní agbègbè ọjà gbọ́rọ̀ ní ìsàlẹ̀ kókó bí. The one of the oldest church ní Ìlọrin àwọn Kwara State ń bí, UMCH, agbègbè àgbọ̀rọ̀ yìí náà lọ́wọ́ náà situate ẹ̀ sí, tí wọ́n kọ́ sí, wọ́n sì wà ń bẹ̀, òun bẹ lókè ń bẹ̀, wọ́n wà ń bẹ̀, wọ́n ṣe tiwọn, tí kankan sì jẹ́ nìkankan lọ́wọ́. Bí mo ṣe dúró ìtẹ́ bá wo apá ọ̀tún mi ní ọkùnrin tó dúró yìí, kí lorúkọ yín?
Orúkọ tèmi ni Sunday Adéyẹmí.
Bó ló ṣe jẹ́ ní agbègbè ọjà gbọ́rọ̀?
Mo jẹ́ ọmọ agbègbè ọjà gbọ́rọ̀.
Ẹ̀sìn wo lẹ́ ń ṣe?
Christian.
Ǹjẹ́ ìjọ tí a jọ wà ní àdúgbò yìí, ǹjẹ́ àní ara rí?
Ìṣẹ̀lẹ̀ rí.
Mítìnì tá à ń ṣe, ìpàdé ọ̀dọ́ ọ̀sẹ̀ọ̀sẹ̀, bó láti jọ ń ṣe?
À ń ṣe ní community tó ti jẹ́ pé tí ò bẹ́ẹ̀ ni pé bóyá ẹ̀sìn kan àbí kì í ṣe ẹ̀sìn kan àbí mùsùlùmí kan, gbogbo àná làjọ ń ṣe papọ̀.
Tí èyí ò sì ní àǹfààní tó bá tọ́ sí àwọn tí ó jẹ́ mùsùlùmí tí ò tọ́ sẹ́yìn náà.
Mo ṣe dúró yẹn rí i pé irun aṣọ ṣẹ́ mo wà community gangan mo bá ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Mo sì wọ́n pé Christian ni mí, ibẹ̀ gan ti mo ti wá bíbí pé nígbà tá a parí meeting pé kájọ wá bíbí, kájọ wá wo ohun tí yóò ṣẹlẹ̀ níbẹ̀.
Tọ́ ṣé a fi àyè gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn láyé gẹ́gẹ́ bí òfin ìlú yẹn ṣe sọ wípé ẹ̀sìn tí ó bá wù kálukú ní kí kálukú ṣe, tí kan sì ní dí nǹkan kan lọ́wọ́. So gbogbo awuye tó ń lọ pé wọ́n jólè yá yìí ni, wọ́n jólè yá yìí ni, kò sí ní tó jọ bẹ́ẹ̀. Ilé tó ti jó ládùúgbò yìí, ó ti lé ní méjì, ó ti lé ní mẹ́ta tó jó ju tí ìyá yìí gan tó ṣẹlẹ̀ nígbà yìí gan lọ. Ẹnìkan ò sì mú ẹnìkan pé ah, láwájá ló fi iná sílé mi, tẹ̀mẹ̀dù ló fi iná sílé mi. So ìyá yìí tá à ń wí gẹ́gẹ́ ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tá a bá wo bẹ́ẹ̀ bí oṣù kan sísìn, àwọn ọmọléèwé wa, ẹ mọ̀rọ̀ àwọn ọmọléèwé tí wọ́n máa ń sá kí tí wọ́n bá ti jáde àgọ́ jẹun tí wọ́n tètè wọlé. Gẹ́gẹ́ bí akitiyan tí community náà ń ṣe, ibi tá a ti ń káàkiri adéwájú ilé ìyá yìí, tèmi sì ń dúró ìbáyà yìí sọ̀rọ̀. Ìyá, ẹ dákun, àwọn ọmọléèwé wa, wọ́n ní wọ́n máa ń hang around síbí, ẹ dákun, tẹ́ bá ti rí wọn, ẹ bá wa lé wọn. Wọ́n sì pledge pé Ọlọ́run máa fún yín ṣe. Àwọn sì like ìgbésẹ̀ tá a gbé. Tẹ́ bá táwọn náà bá ti rí àwọn ọmọléèwé, àwọn ọmọ lè sí wa. Wọ́n sì ṣàdúrà, wọ́n ṣàdúrà, wọ́n ṣàdúrà. Ọ̀rọ̀ tó sọ yóò ti ju bí oṣù kan lọ, ń jẹ́ sí pé kò síjà, kò sí kan bọ̀ pé wọ́n wá kíná bọ́ lé ìyá yìí, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Tí ilé bá jó, nǹkan kan náà ni máa ń bí iná tí máa fi ń jó bọ̀ ní tó wá bí tí ilé yìí fi jó, Allahu alam, Ọlọ́run ọba nìkan iná ni ó mọ̀. So pé wọ́n jó ilé ìyá àbí wọ́n jó ilé ìyá, kò sí nǹkan kan tí ó jọ bẹ́ẹ̀ o. Bọ̀ nínú àdúgbò yìí, gẹ́gẹ́ bí inú ìwádìí tí àwa náà ń ṣe, kí ló wá lè fà á? Tẹ̀mẹ̀ ẹ̀ sábà ṣèwádìí náà ni pé ó sì di pé ẹjọ́ di wọ́n fi ẹ̀sùn kẹ́nìkan, wọ́n fẹ̀sùn kẹ́nìkan. So a lot of allegation ni a ti gbọ́ tí wọ́n tún fi ń kara wọn gan ní ọ̀rọ̀ ilé yìí náà ṣẹ́gẹ́tì. Nínú ilé ìta dúró yìí náà nísìn, àwọn ọ̀dọ́ wà ń bẹ̀ tán gbé bẹ̀. Ìgbà tí ìyá yìí tí wọ́n nínú béèrè tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀, wọ́n ní àwọn lọ sí ilé ọdún. Ìgbà tí wọ́n lọ sí ilé ọdún, kì í ṣe pé wọ́n tilẹ̀kùn pa tẹ́nìkan kan gbé bẹ́ẹ̀, wọ́n fi àwọn èèyàn sílé tí wọ́n sì ń gbé bẹ́ẹ̀ táwọn fi lọ. So n tó lè faná tàbí n tí ò faná, Ọlọ́run nìkan ló lè mọ̀. Àtúnfi àwọn ọmọ wọn tí wọ́n ń gbé ilé. So ní agbègbè ọjà gbọ́rọ̀, a fi àyè gba ẹ̀sìn ní èyí ó wù lọ́pọ̀lọpọ̀ púpọ̀. Ó ṣe kìrìsìtẹ́nì ni, ó ṣe mùsùlùmí ni, ó ṣe ẹlẹ́sìn àbáláyé ni. Ìfún àárí inú àwọn èèyàn wa gan tó jẹ́ mùsùlùmí tó yẹ pé wọ́n ń ṣe nǹkan míì tó wù wọ́n, tó yẹ pé tọ̀ Kálukú náà ló lè ẹ ṣe understand. So ẹ dákun torí tọlọ́run, gbogbo awuye tí mo ti ń lọ nígboro wípé wọ́n dáná sun lé ìyá yìí àbí wọ́n dáná sun lé ìyá yìí, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Àwa àti ìyá yìí, ayọ̀ àtàláfíà láti ń gbé for the past 20 years láti jọ wà tá a ti jọ ń gbé tí ó sì sí.
Ǹjẹ́ tí a bá rí yín gbọ́yé pẹ̀lú gbogbo àlàyé tí ẹ ṣe fún wa yìí, ó ní pé ní kìí ṣe pé ní mùsùlùmí ló wá jó ilé ìyá yìí ní iná, tá a bá gbọ́ gẹ́gẹ́ bí àlàyé yín tẹ̀ ń bá wa ṣe látàárọ̀ yìí. So ẹlẹ́ẹ̀kejì ni pé ní orúkọ yín, ẹ bá a dákọ yín fún gbogbo àwọn tí ń wò wá ní ẹ̀kan sí. A dẹ̀ tún rí àwọn ẹlòmíín náà ní ẹ̀gbẹ́ yín tí wọ́n dúró tì yín, àmọ́ bóyá torí awuyewuye yìí làwọn náà fi wá ni, bóyá àwọn náà jẹ́ kan gbòógì nínú community ọjà gbọ́rọ̀ yìí ni, yóò wá kí àwọn náà bá wa bá gbogbo àwọn tí wọ́n wò wá sọ̀rọ̀.
Ẹ dákun, n tó ṣẹlẹ̀ ni pé ṣe rí mùsùlùmí ọ̀nà mùsùlùmí kọ́ ló jó lé o, àáfàá àwọn náà àáfàá kọ́ ló jó lé o. Nígbà tí ilé yìí jó, kó tó di pé panápaná dé, àti community àti mùsùlùmí àti gbogbo kálukú láti jọ gádà tájọ fi omi pa iná yìí lé eléyìí tí wọ́n ti ń rescue bí ilé yìí ò sí ní jó. Ifo o ti fẹ́ mú àwọn lémi tó àlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ ìdìde gbogbo ará àdúgbò náà ni.
Ìjẹ́ nígbà tí ilé yìí ń jó tí àwọn èèyàn tú jáde, ṣé a lè rí tọ́ka sí nínú àwọn ọmọ ìyá yìí náà tí wọ́n rí báwọn èèyàn ṣe ṣùgbọ́n látara pé ní kílé yìí kó má jó?
Bẹ́ẹ̀ ni, inú àwọn ìyá yìí náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí òun náà sáré pé bí ó sì ní jó pẹ̀lú àwọn community, àmọ́ òun àti àwọn tó ń ṣèwádìí wọ́n ti jọ kúrò láàrin wa nísìn.
Ṣé bí agbègbè Ìsàlẹ̀ Kókò ṣe rí, ṣé ìyá yìí nìkan ni ẹlẹ́sìn yìí tí ń gbé agbègbè yìí?
Òun nìkan kọ́ o.
Ẹ dákọ bí àwọn bíi méjì mẹ́ta.
Irú bàbá, irú ẹni tá a pè é sí Sunday ni, tẹ́ bá wo ilé tó wà lẹ́yìn wa ń bẹ̀ yẹn, Christian ló ń gbé bẹ́ẹ̀. So àwọn Yorùbá tó wà ń bẹ ní sáìdì ọ̀nà àdúrà nílé yẹn tó yẹ pé ìpátá tó jẹ́ ẹlẹ́sìn bíi irú tìyá yìí náà tí wọ́n ṣe ń bẹ̀, tá a sì jọ ń ṣe àjọṣepàdé community, àjọṣe gbogbo ẹ̀ tí ò dira wọn lọ́wọ́ látọdún tó ti pẹ́.
Ìṣe jáde pé community kan náà ló kó gbogbo ẹ̀ pọ̀.
Ọjà gbọ́dọ̀ kan ló kó gbogbo ẹ̀ pọ̀, ẹ̀ka kan wá níbi tíṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀.
Kí wàá ní ọ̀rọ̀ tẹ́ ẹ ní fún ìjọba lórí pé àwọn mùsùlùmí ní ń dáná sun ilé àwọn ẹlẹ́sìn àbáláyé ní agbègbè ìlú Ìlọrin?
Tọ ìmọ̀ràn tẹ́mi kàn ní fún ìjọba ni pé Ìlọrin èyí sì lu ìlú tí máa ń fa wàhálà, mùsùlùmí sì fa wàhálà, a sì rí i pé ẹlẹ́sìn ke àbẹ̀lẹ́sìn kejì náà ń fa wàhálà. So ìmọ̀ràn tẹ́mi kàn ní fún ìjọba ni pé tẹ́ bá wò nísìnyí bàtọ́ ti ẹ̀ nísìn, àwọn èèyàn wa kan bẹ tí wọ́n ti mú, àwọn èèyàn wa tí wọ́n sì mú yìí kì í ṣe pé bóyá àfa ọ̀nà àfa, àwọn tí wọ́n jẹ́ community leader nínú street tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti mú sátìmọ́lé. Kì í ṣe pé àfa náà àfa ni wọ́n ní ó jó ilé, wọ́n kàn fẹ̀sùn kan community leader ibẹ̀ ni pé wáì tí ilé ṣe jó, kì í ṣe pé wọ́n ní àwọn náà ni wọ́n jó ilé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé àwọn ni wọ́n jẹ́ alákòóso street yìí, wípé ilé àwọn jó. Ṣẹ́gẹ́ ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n nù, kì í ṣe pé àwọn ni wọ́n jó ilé o. Àmọ́ àkànrọ̀ ìjọba wípé kán bá wa ṣe ìwádìí ní òfin tó tó, kí kán má fi ìyà kán má fi jẹ aláìṣẹ̀. Nǹkan tí àwa kan wà fún nù, a wá fún wàhálà, a sì wá fún ẹjọ́, àmọ́ kán bá wa ṣe.
Níparí, alága, ẹ bá wa dárúkọ àwọn tí wọ́n wà pẹ̀lú yín.
So àwọn tí wọ́n wà pẹ̀lú wa yìí, ẹni yìí ni ìkan nínú olórí àwọn ọ̀dọ́ ní ìlú Ìlọrin. Ẹni yìí gẹ́gẹ́ bí mẹ́mbà tí àjọ ń ṣe community member ni. Bàbá yìí náà, àwọn mẹ́mbà community wa ni wọ́n, àmọ́ àwọn ní SSA lérí ọ̀rọ̀ ẹ̀sìn sí ìjọba local government wa yìí.
Ẹ bá a dárúkọ yín.
Àwọn náà sọ̀rọ̀.
Orúkọ mi ni Alábùrò Sheriff.
Ipò wo lẹ́yìn dìmú nínú Ìlọrin?
Èmi ni president Ìlọrin Emirate Integrity Youth Vanguard lábẹ́ bàbá ọlọ́lá ọba ìlú Ìlọrin.
Gẹ́gẹ́ bí pírẹsidẹ́ǹtì Emirate ìlú Ìlọrin, kí ni ẹ sọ sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí?
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà ni president community wa ti sọ yìí, so àwọn ni mo kàn fẹ́ kí pé wọ́n kú iṣẹ́ takuntakun, torí gbogbo ìròyìn tá à ń gbọ́ lórí social media, àwọn wọn tàn mọ́lẹ̀ sí nísìn láti jẹ́ kí ayé ọmọ bọ́rọ̀ sí jẹ́ àti bọ́rọ̀ sí lọ. So èmi kàn fẹ́ gba mo kí gbogbo àwọn community ọjà gbọ́rọ̀ pátá, Ọlọ́run ọba yóò dúró tì yín, Ọlọ́run ní dá ọjà gbọ́rọ̀, Ọlọ́run ní dá rú. So mo tún fi orúkọ bàbá ọlọ́lá ọba ìlú Ìlọrin, mo tún fi kí gbogbo àwọn ẹlẹ́sìn tó kù tí wọ́n wà nínú community wa ní ọjà gbọ́rọ̀ bíi àwọn Christian ni àbáwọn ẹlẹ́sìn míì.
So wípé ìbágbépọ̀ wa tá a fi ń jọ ń gbé láti bí ọdún tí ò lóǹkà sẹ́yìn, so ní pẹ̀lú ìfarabalẹ̀ àti ìfẹ́ tá a fi ń bára wa gbé, òun náà ní kẹ́tí kájí kó máa continue láàrin ara wa. Ẹ má jẹ́ kí àwọn tí wọn ò sí, tí wọn sọ ọmọ ìlú wa, ẹ má jẹ́ wọn dá wàhálà lẹ̀ sí wa láàrin, torí ìròyìn ẹlẹ́jẹ̀ táwọn èèyàn ń gbé kí òun náà ni wípé àwọn nǹkan ni wọ́n dá wàhálà àbí wọ́n ju iná sí inú ilé ìyá tí a wà ń bẹ̀ yìí. Òun náà sì ni a gbọ́ lẹ́nu ọ̀kan ní ara àwọn mẹ́mbà wa tó jẹ́ Christian, so tí wọ́n tàn mọ́lẹ̀ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ níbí. So ìròyìn ẹlẹ́jẹ̀ ni àwa tá a wà nù community àtàwa tá a wà nínú ilé náà lẹ gbọ́ yìí, gbogbo bọ́rọ̀ ṣe jẹ́ náà wọ́n ti sọ yìí. So fún de eléyìí, ẹ̀yin tẹ́ ẹ wà ń ta àbẹ́yìn tẹ́ ẹ wà lórí social media, ìròyìn ẹlẹ́jẹ̀ ni o. Ẹnìkan kan ò juná sínú ilé ìyá yìí o. Ọlọ́run ló máa tó dédé ń tọ́fa náà tó fi ṣẹlẹ̀ o. Àwọn community náà ló dìde tí wọ́n wá pa iná yìí. Àwọn náà wọ́n rescue gbogbo dúkìá ìyá yìí tó wà ń bẹ̀. Àwọn náà wọ́n gbé gbogbo tó wà ń bẹ̀ tí wọ́n fẹ́ kí dúkìá ìyá yìí, tí wọ́n fẹ́ kó bàjẹ́, wọ́n fẹ́ kó jóná. Àwọn náà wọ́n tún wà ń bí yìí láàárọ̀ yìí láti wá sojúṣe wípé wọ́n wá báyà ìkẹ́dùn gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn community wọn. So fún di eléyìí, gbogbo àwọn tó ń gbèrò yẹn ẹlẹ́jẹ̀ kí ẹ̀dá kò torí ìfàyàbalẹ̀ ni ìlú tó gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn, tó gba tonílé tàlejò, tó gbà láàyè ni, gẹ́gẹ́ bí bàbá ọlọ́lá ọba àlù lọ ní ṣe máa ń sọ fún wa. So fún eléyìí, àárọ̀ gbogbo ẹ̀yin oníròyìn ẹ̀jẹ̀, ẹ dákun torí Ọlọ́run, ẹ lọ ṣàgbéjẹmọ́wọ́ o. Ọlọ́run wà pẹ̀lú wa jù báyìí lọ. So ẹlẹ́ẹ̀kejì, àárọ̀ ìjọba ẹlẹ́yinjú àánú tó wà lóde yìí, Mọ́lá Abrahamu dìde lórí ẹ̀ ká tètè.
Àwọn onímọ̀ ń dààmú yín?
Àwọn community àdúgbò.
Ní pé kí nìyẹn?
Pé ń ìfẹ́ ọlọ́sùn bí ń sì fọlódìsà.
Ok, ṣe rent ilé síbí báyìí ni?
Mo kọ́ lèmi fúnra mi ní ẹ̀sìn bá mi ni.
Ok, má bínú, ṣe ra léyìí gangan ní àbẹ́yìn lẹ kọ́ láti pilẹ̀?
Mo kọ́ Láti pilẹ̀ ni mo kọ́.
Ok, má bínú, ẹ ti kọ́ ilé ní oṣù tó bí oṣù mélòó Tẹ ti wà níbí báyìí?
Ó ti lé lógún ọdún.
Ok, ní gbogbo 20 ọdún ẹ̀wọ̀n àwọn kò ń ṣẹ̀ṣẹ̀ ní gbà yẹn àbí?
Wọ́n máa torí wọn máa ń rá ẹlòmíì gba kọ́nà rá, wọn ìfẹ́ kéèyàn yókù rí wọn.
Ok, ẹ dákẹ́, má bínú ìyá wa, ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe wà yìí sẹ́yìn náà mo ń gbìyànjú bẹ́ẹ̀ bá wọn kírun ẹ wá dé ọ̀sán àbẹ́yẹ̀ wá ṣe mọ́ ní ẹ fi tó yẹ ṣe wọlé yìí?
Mi ò kírun orí òun ìmọ̀ bẹ́ẹ̀ ṣe kírun.
Ok, ẹ ṣe gan ìyá mi. Ẹ jọ̀wọ́, ẹ má bínú, gbogbo àjọ oníṣẹ̀ṣe ní Kwara State la wà ní bíbà yìí. Àsìkò ojú sí ọ̀pọ̀lọpọ̀ ní tí a bá ní ìletò yìí, ó jẹ́ àárẹ̀ ọkàn fún wa nípa tí wọ́n ń gbọ́ kọjá sí pé ewé eléyìí ọmọ ṣẹlẹ̀ nílùú yìí. Kí ló ṣe Ìlọrin ní bíbà yìí àbí báwo ní bíbà yìí ṣe jẹ́ gan?
Àwọn gbogbo ara àlejò là ń bẹ́ ń bì, kì í ṣe wí Ìlọrin gangan ni, àwọn gbogbo àlejò là ń kọ́lé síbẹ̀.
Ok, nínú Ìlọrin náà sì ni.
Nínú Ìlọrin náà ni.
But owó ayé tẹ wà tẹ pa lórí tẹ wà níbẹ̀ yẹn jẹ́ bí ara ní àti ìlú mìíràn bí àjọ ọ̀dọ́.
Bẹ́ẹ̀ ni.
Ní ẹ̀sìn wáyé ó ti tó 20 ọdún, ẹnì kan sọ pé ẹ̀sìn wà ń bíbà yẹn gbà yẹn.
Rárá o.
Àmọ́ lẹ́yìn pé kan pa àwọn òfin oníṣẹ̀ṣe, ṣùgbọ́n tí orí bá ń fún wọn, tí inú bá ń wọn, ó dà pé ẹ máa ń fún wọn ní nǹkan gbà yẹn.
Wọ́n máa wá. Wọ́n máa bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ pé tó gbá ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ àwọn òfẹ́ gbà kan yín gbà yẹn àbí?
Àwọn gbà wọn sì ń gbowó, à ń dáwó, wọn sì ń gbowó wọn.
Ṣé ẹ bá àwọn community ṣe?
Ń bá wọn ṣe, mò ń dáwó, ọmọ mi máa ń lọ community, ọmọ mi ọkùnrin.
Ok, dákun, ẹ má bínú, ṣé ó lẹ́sùn kan àbí gbólóhùn àsọ̀kan tí wọ́n kọ́ wà bí fọ́ọ̀kọ́ tó wá lé láti pé ní wọ́n dáná sun lé yín báyìí?
Ṣe kan tó tẹ̀lé wọn á ṣe mẹ́tìnì ní ọwọ́ ní á ní kọ́mọ wọn pè mí wá, àwọn ìyá gbogbo àlà ń bẹ ní èèyàn pọ̀, à ń ṣe lọ́wọ́ ní á ní kẹ́ ẹ̀ pè mí wá. Mo sì tẹ̀ lọ́mọ yẹn pé kí wọ́n ní sùúrù. Mo wá dọ̀hún, á ní tí wọ́n pè mí fún sẹ́mi farabalẹ̀ gbọ́. Mo ní kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, pé torí mo múra lé ọdún mi ni. Á ní tí mò ń ṣe pé àwọn aláǹfààní wa bá wọn, àwọn community ló pè mí, pé aláǹfààní wa bá wọn pé àwọn ìfẹ́ ìṣẹ̀ṣe ìrìn sì fẹ́ ọlọ́sùn kankan ṣe bẹ́ẹ̀ mi mọ̀ pé ọlọ́sùn wọn ti lé wọn dànù, màá bí tèmi kọ́ níwájú ọlọ́dẹ mú bí tèmi kọ́ pé tí wọ́n bá fẹ́ àfà gangan ni kẹ́ jẹ́ kí a rí mi. À ní sẹ́mi ègbọ́ torí àwọn fẹ́ jólé ẹ o, tí wọ́n bá ti á jólé ẹ.
Ṣé ẹ máa ń tọ́sọ̀ yẹn?
Mo mọ̀ wọ́n. Tí wọ́n bá ti jó ọ̀sà àwọn àbígbà lọ, wọ́n lè wọ́ ọ̀kọ́lé ni ìrètí ní ọ̀dà ló ti fẹ́.
Ṣé ọ̀rọ̀ tí àwọn tó sọ̀rọ̀ yẹn, wọ́n ti tó bí ọdún mélòó tẹ́ ti sọ̀rọ̀ yẹn gbẹ̀yìn?
Wọ́n tó lọ ilé ọdún àfẹ́lẹ́ sọ̀sọ̀.
Ok, jásí pé láìpẹ́ yìí náà ni inú oṣù kọkànlá ni wọ́n sọ, wọ́n láwọn ojú lé yín, wọ́n sì padà tó wá jó náà.
Ara mi balẹ̀.
Ẹ dákẹ́, má bínú, béèrè àkànfẹ́ bẹ́ẹ̀ pé sígbà tó lè ti wá ṣẹlẹ̀, sí ẹ fẹ́ kó nú ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ abẹ́sì?
Oògùn bá yọ bí ìyá mi fi mí sí ni, ìyá mi ló mú lé mi lọ́wọ́.
Tó túmọ̀ sí pé
Ìyá mi, torí ìyá mi ní ibodò sàárẹ̀.
Ok, sẹ́yìn bá wọn bodò ládùúgbò yìí ni?
Ní ibodò ìsánlùsì, ìyá mi mú lé mi lọ́wọ́.
Ok, kèsì pé ń bodò, kèsì pé ń bodò ń bíbà yìí, kèsì pé ṣé kèsì pé ẹ pa àwọn ọmọ pé káwọn ọmọ bọ̀ wá ṣe ti yín?
Mi èrè kọjá yèrè màyàn rí. Èrè kọjá yèrè.
Ẹ dákun, pẹ̀lú tó wá ṣẹlẹ̀ yìí, ǹjẹ́ ṣé bóyá ń gbà ní bí atáyà àwọn bá ṣe wọlé, bóyá lè gbìyànjú fi ìṣẹ̀ṣe kalẹ̀, ṣẹ̀ṣẹ̀ láti fi ìṣẹ̀ṣe kalẹ̀ pẹ̀lú tẹ̀sí?
Bìbí èkú sí rèé.
Orí ìṣẹ̀ṣe lẹ́kùn sí.
Ìṣẹ̀ṣe mi.
Ọgbà tí mo yàn lè dòkú. Gbogbo àgbáyé, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o. Gbogbo International Council for Ifa Religion, gbogbo àjọ oníṣẹ̀ṣe lágbàáyé, ẹ dákun, gbogbo àjọ olórìṣà, gbogbo ìṣọ̀kan oníṣẹ̀ṣe, gbogbo oníṣẹ̀ṣe gbogbo àgbáyé, dákun, ẹ̀dẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀dọ̀ yá wa láwa yìí, Ojú òní ti wà níjẹ̀bi o.
Ṣé ẹ gbọ́ tí ìyá yẹn sọ? Gbogbo ẹ̀yin ògo òfò lọ́rin, ẹ̀mí àlú òfò lọ́rin, chief mọ̀mọ́ àgbà ìlú òfò lọ́rin, wọ́n challenge gbogbo yín. Ìyá òun sọ wípé sẹ́yìn pé ó sọ ó lẹ́yìn àáfà, àwọn àáfà ló wá ń bá òun, wọ́n wá bá òun níbi kóun mọ́ sì ṣẹ̀ṣe, kóun mọ́ sì ṣẹ̀ṣe. Ìyá yẹn wá travel lọ sí ìlú wọn láì lọ sọdún náà ni. Kíyà ó tó dé, wọ́n lẹ́yìn àáfà, wọ́n lẹ́ẹ̀ ti sunlé rẹ̀ ná. Olóò sọtẹ́ gbọ́n ògo òfò lọ́rin, ẹ̀mí àlú òfò lọ́rin, chief mọ̀mọ́ àgbò òfò olú lọ́rin, sẹ́ríkì ìwèrè òfò olú lọ́rin, wọ́n challenge gbogbo yín báyìí. Níjọ́ tẹ́ níjọ́ kìíní àná tẹ́ wàá gbé ta lọ́lọ́run lé, tẹ́ wàá gbé Ìbàdàn, ẹ ló ń bò sílámù òfò lámù yín, ẹ ló ń bàjẹ́, ẹ lẹ́ẹ̀fẹ́ tún sílámù ṣe. Ṣé bẹ́ẹ̀ ṣe tún sílámù ṣe wá lélẹ́yìn ní ìsìn báyìí? Àwárí kankan nù yín kí tiẹ̀ ló kọ àwọn gúrùpù wọn náà. Ògo lọ, ògo òfò náà ni ògo òfò lọ́rin, àwọn gúrùpù òfò téèté èyí tó ti búra tẹ́bà ìjọ lórí wọn sàkámọ̀jẹ. Ẹ wàá gbégbèsè kẹ́kẹ́ ládùú property tí yá yìí lose. Ẹ̀mí òfò yín ó pè bí ṣe wọ́n pè yín bá pọ̀rọ̀ ta lọ́lọ́run ni tí ìmọ̀ àgbò òfò lù lọ́rin yóò ti pè yín, ọmọ wọn bá sílámù jẹ. Ẹ wá lọ tiná bọ ilé ìyá òǹyà. Ẹ tó dùn mí jù nù pé ẹ tiẹ̀ wá sígbèsè ẹ bàbá mẹ́rìngà olórí ògo òfò lù lọ́rin, ẹ wá sígbèsè kankan fún ìyá yìí ládùúgbò fún tíyà yìí ṣe. Ẹ wá lè kóra yín jọ bẹ́ẹ̀ sì mọ́ kóra yín jọ ń gbà kẹ́sì láwọn Ọlọ́run kẹ́tì ẹ̀ wá lọ ṣàbẹ̀wò sí ìyá yìí láti kílẹ̀ ara yín pé à ẹ mọ̀ ń parẹ́ o, àwa kẹsẹ̀ mùsùlùmí ló ṣe o. Ẹ wá lọ ọlọ́kẹ́ ẹ̀ tí ẹ wá gbé ìgbésẹ̀ kan lórí ẹ̀. Adúró fún ó kàn sí yà ń gbé. Dẹ̀dẹ̀ agbọ́pọ̀ ọmọ kan sùn Kùránì, gbogbo yín ẹ ti parapọ̀. Kódà wọ́n parapọ̀ lórí ta lọ́lọ́ yìí pé kọmíṣánná àgbà náà òun náà tún parapọ̀ lé ìdá, gbogbo wọn parapọ̀ lé mi lórí. Ẹ wá lẹ́sìn yín ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn yín ẹ̀sìn ìrọ̀rùn. Ìyá yìí sì jáde, ó sì àkíyèsí yín pé ládùúgbò nǹkan tó tó báyìí. Ẹnìyẹn kò tiẹ̀ wá jáde kẹ́ ẹ lọ bá kẹ́ ẹ ṣe pẹ̀lẹ́, à kì í sáwà láṣẹ o, irọ́ ni o, àwọn tó ṣe o, á sì wádìí àwọn tó ṣe o. Ẹ sì pé àlàáfíà, àdúró òfò yìí ṣe yá yìí, àdúró òfò yìí ṣe yá yìí, ẹ sì pé ayé lẹ́sìn àlàáfíà torí pé ojú ń ṣẹ̀ṣẹ̀. Ẹ wá ṣe é bá gbé bí Kìrìsìtẹ́nì bàbá yín gbé ọ̀ràn, oníṣẹ̀ṣe bá yín gbé àdẹ́wò, ẹ wá lọ tiná bọ ilé ìyá oníyà. Gbogbo gúrùpù ti yín ọ̀ràn lẹ fi máa ń dá ọ̀ràn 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 ọ̀daràn ní. Tẹ́kítọ̀ tọ́ òsìlámù yín ẹ̀sìn ìrọ̀rùn ni. Irú tí ìyá ìfikàn yín, ó yẹ kí ògo òfo yín kẹ́ ẹ ti gbé gbèsè kẹ́ ẹ ti lọ bá ìyá yẹn. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ o, ẹ tiẹ̀ dìde, ẹ wá sí gbèsè yẹn kà á jẹ́ pé tí ìyá ń sọ bẹ́ẹ̀ lórí tòótọ́ nù. Ó láwọn mùsùlùmí wá sílé òun, kì í sàṣà láti rọ̀ sílẹ̀. Èyí ò bá yín sẹ̀sìn yín, ó ṣe àdìpẹ́ lọ tìǹbù bọ́lí ẹ̀ táyé pé wà lé ní sáré pé ó tọ gáàsì lẹ̀ ni, wọ́n ń dáná kándù ni, tẹ́ni tí ó sì lé tó tilẹ̀ fún gbogbo lépa kó tó dé ilé ti tó tán. Wọ́n á pè lólè ẹ̀ǹgbọ́mọ ẹran jó. Gbogbo àwọn olórí yín tán dáwó jọ fún yín láti gbé ta lọ́lọ́run, mo ò lè wò lè wò jáde fún yàrá yìí ní sọ́kọ̀ ìbá kọ́lé rẹ̀. Owó ọ̀nà lẹ́lẹ́ dá fúnra yín, ẹ̀ dáwó ayọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ nú ilé ìyá ìtójó, ẹ̀ tún gbé nǹkan rẹ̀ ṣe láyé yín mọ́. Olórí yín, ẹ̀mí àyín tí ó bọ̀ wá jáde Gbogbo àwọn ògo òfo yín tẹ́ bá jáde kẹ́ ẹ tùyá inú, ìtùnú ò ní bá gbogbo yín, inú yín ò ní dùn. Ẹ wá dúró òfò tí ẹ wá dúró òfò tí ayẹ ṣe, ẹ wá sọ property ẹ torí kíni? Kí là ń fà? Níbo là ń lọ tá àrọ̀ kọ̀? Kí là ń bára wá fà gan? Eré kí irú eré wo ni ẹyẹ ń bára wọn ṣe tẹyẹ ń tùyà ara wọn? Ẹ wá gbalẹ̀ lórí ìyẹn òǹyà, ẹ dẹ́ àpàdé sí àárọ̀ mọ̀ bó kò láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ilé ọba tó jó ẹwà ní òbùkún ní Olódùmarè fi ṣe fún yàwùn. Tẹ́yìn ògo òfò lọ́rin tẹ́ ẹ̀ bá rí gbèsè ṣe tì yín ta ojú tì yín. Mọ̀ ń challenge yín o àtẹ́mí àyín. Àwọn àbá tó kú mọ̀kú àmọ̀dọ̀rún mọ́ lọ. Táìpẹ́ fẹ́ lọ lù ápẹ́ fẹ́ lọ yànyàn jẹ́, ẹ burú nú kẹ́ yànyàn jẹ́, kẹ́ ẹ dàlúrú. Ètò àti pé nǹkan tí ó máa láàfíà wọlé, ẹ dábì pé nǹkan tí ó máa láàfíà wọlé, ẹ wá lọ sún lé ìyá yẹn. Gbogbo àwọn mùsùlùmí yòókù náà, àwọn olórí burúkú mùsùlùmí òfò yòókù, tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ kíní kan, wọ́n mọ̀ wá sórí mídíà, ẹ ẹ̀sìn àlàáfíà ni. Ìkẹ́kẹ́ ní òde wà jáde, wọn ò sọ̀rọ̀ sí ilé ìyá yẹn tó jó. Ìkẹ́kẹ́ ní òjáde kó rárá sí pé à ìyá yìí kó wọ́n sọ sí ilé ìyá yẹn tó jó. Tájú wá sọ̀rọ̀ mídíà, ọmọ ta lọ́lọ́run, kíní kan, wàhálà ọmọ náà ti pọ̀ jù, kíní kan kíní kan kíní kan. Ṣé ẹ̀sìn wálé ní tẹ̀sí ìyàbẹ̀sìn? Gbogbo mùsùlùmí tó bá ń wò mí, ìwọ náà fi sí wàrà rẹ kí wọ́n torí ẹ̀sìn kí wọ́n wá dúró tiẹ̀ náà. Ṣé gbogbo àlọ́ òṣòwò, gbogbo àlọ́ ń bímọ, kí wọ́n torí pé ẹ̀sìn wọn wá dúró ilé tó ń gbé tó nílé mi, kó wá òbí sí lára tiẹ̀ náà. Gbogbo ẹ̀yin ògo òfò lọ́ní tẹ́ bá ṣègbèsẹ́ lórí ọ̀rọ̀ yìí, mo ọjọ́ 3 péré mo fún yín. Tí n bá rí gbèsè lórí ọ̀rọ̀ yìí, ẹ rí mi rò bí wọn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ojú òní tì yín. Tẹ́ bá rí gbèsè lórí ọ̀rọ̀ yìí, ẹ̀yin ògo òfò lọ́ní, gbogbo ẹ̀yin olórí búù lọ́rí tẹ́kúrá yọ, ẹ rí mi rò bí wọn.
Ẹranko lẹ́yìn tẹ́ lọ jólè ìyá yìí ná nítorí pé ń ṣe Ọ̀ṣun. Ṣàlẹ̀ kókò ọ̀dà pé Kwara State nílùú yẹn wà. Ẹ̀yin tí ẹ wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ dákun, ẹ̀yin human rights, ẹ bá ní jáde fún ìyá yìí. Gbogbo tí ń jẹ́ràn mùsùlùmí tí wọ́n ṣerú nǹkan yìí fún ìyá yìí, ẹ bá ní kó wọn. Ṣé dandan lèèyàn fi ṣe Islam ni? Dandan kọ́ náà o. Ẹ̀ ń ṣàlàfíà yìí, tí wọn ò bá ti bá yín jà, ẹ má bá wọn jà náà. Ọlọ́run tá à ń sìn tó bòyá yìí láṣìírí tó fi kọ́lé, ṣé kò ní agbára láti jólé yìí náà fún rẹ̀? Ó yẹ pé ẹ̀yin ọmọ èèyàn lásán lẹ́ ń dájọ́ lọ́wọ́ ara yín. Ó gbé ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ dárú ilé wò, kò ní dáa fún yín. Ẹ ṣẹ̀sìn àti ẹ̀ bá lè kọ́lé míì fún ya yìí, gbogbo tẹ̀yin náà kọ́ nílé, gbogbo ẹ̀ pátápátá ni ó parẹ́. Ìtẹ́ ẹ ṣe yìí ọ̀dà, ìtẹ́ ẹ ṣe yìí ọ̀dà. Owó tó gbọ́lọ̀ délẹ̀, ká má sọ, ká má sòótọ́, kó lùlà á kó wọlé ká nà múra kódà kó kóró. Ìtẹ́ ẹ ṣe fún ya yìí ọ̀dà, torí pé ń ṣẹbọ, torí pé ń ṣe Ọ̀ṣun, ẹ̀dẹ̀ jólé ẹ̀ níná. Ṣé n tí Ìsìlámù rán wa rèé? Ṣé Ìsìlámù lẹ ṣe àbí fẹ́ẹ́nu? Gbogbo yẹn ẹ̀dẹ̀ ní bọ́lọ̀ dáadáa, ẹ̀ ní bọ́lọ̀ dáadáa, torí tẹ́ ẹ ṣe fún ya yìí ó burú púpọ̀. Tẹ́ ẹ ṣe fún ya yìí ọ̀dà, a gbọ́dọ̀ torí pa.
Kálukú dá mi sílé rẹ ni wọn náà sọ wí kí mọ̀ tẹ́lẹ̀ ọ̀dọ̀ wọn ló pọn mi sílé rẹ.
Síta bákan wẹ́lú léyìí, ó gbìyànjú púpọ̀, ó try fún wa.
Àwọn náà sì sọ fún yín pé àwọn rẹ́ nìkan tó wá.
Sẹ́ẹ̀ ló náà ìjọba lè.
Ní náà jọba.
Wọn tó wá múná wá ní táìmù yẹn.
Tẹ̀ ní náà jọba, torí ti káwáyà rẹ lọlé pé kò lè fi ṣe ọdún kún bá dé nìtọ́ abá sílẹ̀ ayé ìṣòwò lọ́wọ́ mi. Kíní olójú mẹ́rin yẹn máa tàn sólà àbá ti gbé sóòrùn ni wọ́n á kún yọ lọlé, wọ́n máa kún mọ́ yọ pé àárí mi yà á lò nílé ní sólà ní ojú mẹ́rin náà ní 80,000 ni mo rà lọ́dọ̀ mọ́là náà nà sílẹ̀ sílé bẹ̀yìn èyí ju bá lọ.
Ẹ jọ̀wọ́, ẹ má bínú ìyá akànnì béèrè afẹ́ béèrè ìyá wa. Ìyá, ẹ jọ̀ọ́, ẹ má bínú pẹ̀lú ìbéèrè tí a fẹ́ gbìyànjú àti béèrè yìí. Ǹjẹ́ ṣé lórí tó ṣẹlẹ̀ yìí, sáwọn kan bẹ tẹ fura sí àbí tẹ rò pé?
Èèyàn community bí wọ́n ti sàsọ́ọ̀lẹ̀ sí mi náà ni mo mọ èmi sí, torí wọ́n ti sọ wí bí wọ́n bá ti jólè mi, èyí sá kú òtítà lè kókò.
Ok, àwọn community sọ fún yín pé tí wọ́n bá jó ilé yín.
Èyí bí èyí sá kúrò lẹ́nu ìbá ká mi pé kún fìṣẹ̀ ṣe kún kó ṣẹ̀ṣẹ̀ kó nísàlẹ̀ kókò.
Ok, jẹ́ pé nítorí ìṣẹ̀ṣe wọ́n fi wá dáná sun lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, torí Ọlọ́run tí wọ́n mẹ́sàn-án náà.
Kì í ṣe pé bóyá wọ́n ká nǹkan kan máa bẹ́ẹ̀ wù àkàrà àbí
Ẹ̀mí èmi èé jáde, èé jà. Wọ́n bá ń dáwọ́, wọ́n máa gbowó mi nílé ni.
Wọ́n bá ń dáwó, ọmọ mi èmowó lọ tàbí kí n dá.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,